Bí mo ṣe ṣe lẹ́gbàá lọ́wọ́lọ́wọ́. Ìlú àyíkó torí tó mú ọlá ọmọ wọn nígbò. Ìgbé yóò ọmọ ojúró ọmọ ojúró tí mo bá kàyé títí má gbàgbé bá ń ká ìyá ìsìlá. Gbogbo lọ́dọ̀ pátápátá. Ọmọ sáwọn lọ́wọ́ ọmọ rí ìjọ àwẹ̀ lọ́wọ́. Ẹni sọ̀rọ̀ bí òre ẹgbẹ́ ìwà. Ẹni sọ̀rọ̀ bí òre sọ̀rọ̀ bí ẹni sọ̀rọ̀ bí òre ẹgbẹ́ ìwà. Ẹni wá dùn ó, ọmọ owó fi ṣe. Ẹni wá dùn ó, ọmọ owó fi ṣe o. Ìdí bàbá tó lọ́wọ́. Bàbá mi máa ń gbèsè fún ọ̀kan. Ìyá ṣe lè wọ ìṣòro kan ní ọ̀kan. Ó dàgbà ṣe ìṣòro wà lójú ọjọ́ aláṣẹ ìwọ̀lọ́. Gbogbo ṣòro yóò ẹ̀ka ṣùgbọ́n ẹ̀jú ní ìlú. Ṣòro yóò. Tíátà Association. Ẹ ti rí àwọn bàbá bàbá bí. Gbogbo wọn náà péjọ wọn torí ẹni wọn. Ẹbí wọn dúró ló jẹ́ balẹ̀ sọ̀rọ̀ bí ẹ̀ka òwò ẹbí wọn dúró. Ló jẹ́ balẹ̀ sọ̀rọ̀ bí ẹ̀ka ẹbí wọn dúró. Bàbá Olúwa ló ṣe yìí o, wàá ṣọkọ rẹ̀. Bàbá bàbá Jídé wà pẹ́ lórí ọ̀la. Bàbá Dámi lọ́la ò wà lùgbà yípẹ́. Bàbá Michael ìwà tó wà tọ́. Bàbá Lọ́lá ló wà lùgbà yípẹ́. Bàbá ẹ̀mí ọ̀la wà lùgbà yípẹ́. Olórí ẹbí ń gbọ́. Ìyá sílẹ̀. Báńkẹ́ ń kọ́. Gbogbo London pátápátá. Bàbá gbàgbé ẹ̀ fún ìgbà kẹ́. Ìgbẹ̀yìn ni wọ́n tún ṣòro bí. Ìgbẹ̀yìn ni wọ́n tún ṣòro bí. Ẹ̀rọ ọmọ sọ̀rọ̀ ọ̀pọ̀lọ̀ ọmọ rí dídó. Ṣé àwọn ẹlẹ́wọ̀n àríbí ìjọba àbọ̀ lẹ́wà? Àríbí ìjọba àbọ̀ lẹ́wà. Ó ṣe mí ṣe ní ọmọ ṣòro ni. Ọmọ wọn ní gbé nínú ojú. Láti ṣàkàtì ní ọdẹ náà máa fún bàbá yín lórí. Sáwọn lọ́lọ́ ọba níbi ìjọ àwọn ẹlẹ́wà. Àríbi ìjọ àwọn ẹlẹ́wà. Òbí ẹ̀ka òun ẹ̀rí wọn lò. Lójú ẹ̀ka ẹ̀ sọ̀rọ̀ bí ẹ̀ka ẹ̀rí wọn lò. Àlàkọ̀ ilẹ̀ ẹ̀kọ́ mi. Ọkọ̀ ọdún tó wọ̀n wèrè. Ẹ̀kọ́ jù. Gbogbo sọ̀rọ̀ bí kò ní sọ̀rọ̀ pátá o. Gbogbo nínú àwọn àna ọ̀ṣọ́. Gbogbo wọn lọ gbogbo wọn lọ. Ọkọ̀ ọ̀hún gbogbo sọ̀rọ̀ bí. Ọkùnrin àwọn ọmọ èèyàn wa.
Ẹni wọ́n lù ú ṣe. Ájì wọ́n ọdún ní ọkọ̀ ìlú. Bàbá àwùyí. Àwọn ẹ̀mí ìgbà lọ́wọ́ ẹ̀yọ. Ọmọláàrún sí ìyàwó bá rẹ̀ ló ṣòro. Ọkọ̀ àgbà mi ṣàfihàn. Àbí onífọ̀nì wá. Ọlọ́run ìyá àlọ́ aya ìgbè ìlú ìlọ, aya ìgbè ìyàwó ẹ̀ka. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní náà ìlú ìlọ. Ọlọ́run má jẹ́ bá ìpínlẹ̀ ẹ̀kọ́ ẹbí. Gbogbo iléeṣẹ́ ẹgbẹ́ àbúrò ti ìlú ọ̀gá ìgbàgbọ́ olóko rẹ̀. Àwọn oníyà ẹ̀yà gbogbo. Bọ́lábẹ́ bàbá tó tó wọ́n yá mi lọ́wọ́ tó wá tán. Ìmọ̀ ẹ̀yọ̀ ló ń dá. Lọ́jọ́ pé àwọn ẹlẹ́yà ó lè fi mọ́tò ẹ̀kọ́. Ó lè fi mọ́tò ẹ̀kọ́. Ibi náà tí wọ́n fi máa ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ọba ó lè fi mọ́tò dáàbò rẹ̀. Òṣèlú máa ń bẹ̀ iná bàbá wọn láti gbẹ́ wọn fi kájọ́ onígbà nígbà. Bàbá lọ́dọ̀ evangelist. Bàbá Ètì. Bàbá náà mi lọ́wọ́. Bàbá Ètì. Ìdòwú mi ní ìyá lẹ́gbọ̀ọ́. Ìdòwú mi ní ìyá lẹ́gbọ̀ọ́. Ìdòwú mi ní ìyá lẹ́gbọ̀ọ́. Ẹ̀rọ máa ń mú ọ̀rọ̀ máa ń fowó mọ́ ọ̀pọ̀ ìwọ máa ń ṣe ààrẹ. Ó kọ́ màmá rẹ̀ lóde. Ó tún bá mi kọ́ bí ìlú Aláùsá. Ẹ̀kú ṣe dán àbíkú ààrẹ. Màmá mi ẹ̀kú ṣe dán. Evangelist Philip. Ẹ̀kú ṣe dán àbíkú evangelist ẹ̀kú ṣe dán. Gbogbo wọn ni wọ́n ti lọ fún Jésù àti wọn kò dàgbà. Gbogbo ìdìbò ọ̀rọ̀. Ìbá pàdé. Orí láti ṣe kòkòrò ìbò bá ti wá. Àníkùkọ orí mi àjẹ ìgbàgbé ní ìwà àníkùkọ.
Àwọn akẹ́kọ̀ọ́ ṣòro abẹ́rẹ́ òṣèlú. Àwọn akẹ́kọ̀ọ́ ṣòro abẹ́rẹ́ òṣèlú. Àwọn bàbá àwọn abẹ́rẹ́ òṣèlú. Àwọn bàbá
Àwọn adẹ́rìn kò ṣòro, adẹ́rìn kò ṣòro. Àwọn adẹ́rìn kò ṣòro, adẹ́rìn kò ṣòro.
Àwọn bàbá
Àwọn adẹ́rìn kò ṣòro.
Ìyàwó bí ó tẹ́jọ́ mẹ́rin ọjọ́ ìyẹn. Ìyá rẹ̀ yóò wọ́n yàtọ̀ ló sọ pé kò sí owó. Lẹ́gbọ̀n bàbá. Àwọn iṣẹ́ ìdáwọ́ àti ìlú àwọn ìpele. Bàbá ìkúṣe ìjọ òṣìṣẹ́ Ògúnṣọlá, ayé bàbá Ògúnṣọlá. Ayé bàbá tí kò sí ayé mọ́. Ẹ̀ka jẹ́ ní sí Ògúnṣọlá. Ògúnṣọlá Adéwọ̀n gbogbo ọ̀pàdé. Wọ́n tó lè sọ ní ìlú bàbá ògbó. Wọ́n tó lè wà lórí bàbá ògbó. Àdéhùn orí mi àtẹ pàpẹ́ yìí wà ní ìpọ̀. Orí mi àtẹ pàpẹ́ yìí wà ní ìpọ̀. Ó yá lórí ìfẹ́ àgbò. Àràbà tó kò ṣòro. Ẹ̀wọ̀n àràbà tó kò ṣòro. Ẹ̀wọ̀n àràbà tó kò ṣòro. Ẹ̀wọ̀n àràbà tó kò ṣòro. Ìgbà tó kí ọmọ yẹn tó lọ. Ìjọba ní káwọn ọmọ tó wọ́n ní kó ọmọ tó. Báwo ni wàá àwọn lọ́wọ́? Ọmọ àti ìwúkú àwọn ọmọ ọmọ Gbogbo bàbá bá ti rí iṣẹ́ kí ìlú tó fún tó. Ó ṣòro oṣù ni gbẹ̀gbẹ̀ ọmọ bàbá èèyàn láti kọ́ ìgbókò máa tó kòkò fún ọ. Ọmọ náà ní ìlú àyà fún ọmọ òun ẹ̀rù ló kọ́.
Ọkọ̀ ilẹ̀ ìyẹn. Ọkọ̀ Jésù mi ṣe, Olúwa mi ṣe ṣe. Abínilẹ̀ fi ti ọkùnrin. Ìlú Ẹ̀gbá lọ́mọ lọ́wọ́ ló sí. Ọmọ náà máa bàyọ̀ ọ̀gbẹ́ ọ̀gbìn. Máyé wá padà sábò tó wọ̀. Ọmọ Jésù mi ṣe.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00